Kí ó ṣe pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣẹ́jú àdá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbà kìámù. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní òní náà ni ẹ̀tọ́ àwọn olùdarí lórí àwa tí wọ́n ń darí. Àwọn olùdarí, àwọn náà ni olórí, àwọn ni Ọlọ́run bá jẹ gàba fún, àwọn ní ń darí wa. Bá a ṣe ṣàlàyé ní Jímọ̀ tí ó kọjá ní ẹ̀tọ́ títí wa, àwa tí wọ́n ń darí lórí wọn, bákan náà àwọn tí wọ́n ń darí wa, wọn náà lẹ́tọ̀ọ́ lórí wa. Ẹni àlàyé tí a ó ṣe ní ṣókí ní òní. Ẹ̀tọ́ wọn àkọ́kọ́ lórí wa, àwọn tí wọ́n ń darí wa, ẹ̀tọ́ wọn lórí àwa tí wọ́n ń darí. Ẹ̀tọ́ àkọ́kọ́ iná ni pé ní a gbọ́dọ̀ máa gbọ́ ní tí wọ́n ń wí, ká sì máa tẹ̀lé ní tí wọ́n bá ní ká ṣe. Ẹ̀tọ́ ńlá ni. Ọlọ́run bá ló pe àkíyèsí wa nínú Al-Qur'ani wọn pé ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, ẹ tẹ̀lé Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ àti àwọn tí a yàn nínú yín tí wọ́n jọ lórí fún yín. Tí ẹ bá yapa lórí nǹkan, ẹ dá ntí ẹ yapa lé lórí sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad. Eléyìí ń bẹ nínú Suratu Nisa, àyà 160. Bákan náà àwọn àfáà tí wọ́n síwájú wọ́n ti ṣe àlàyé tó pọ̀ ká máa ṣe ìtẹríba fún àwọn olórí. Àdísì wáyé, òjíṣẹ́ lámọ́ sọ pé ní ká máa gbọ́ ká sì máa tẹ̀lé ìtàwọn olórí wa bá wí, bá a fẹ́ bá a kọ̀, àyàfi tí wọ́n bá pa á lẹ́sẹ̀ pé ní kí a ṣe ń tó burú ní tí ò da, a gbọ́dọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀tọ́ wọn iná ní pé ní ká pọ́n wọn lé, ìkram, àpọ́nlé, gbogbo olórí pátápátá ká máa pọ́n lé, àpọ́nlé tó tọ́ sí wọn. Ìdẹ́gbẹ́ ní ká máa bú wọn, ká máa sọ̀rọ̀ wọn lẹ́yìn, ká máa ṣàìdá, ká pọ́n lé, ká gbé wọn ga, torí Ọlọ́run bá fúnra rẹ̀ ológbé wọn ga. Àdísì náà tún wáyé fún eléyìí ìpè ní ẹni tó bá ti dàgbà, tó lọ́jọ́ orí, tó rí irun rẹ̀ ti funfun, ká pọ́n náà lé. Ẹni ó bá Kùránì, ká pọ́n lé. Bákan náà olórí wa, ká ṣàpọ́nlé fún un. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀tọ́ wọn lórí wa, òun náà ní pé ní ká máa ṣe nàṣíhà fún wọn, pé ní ká máa tọ́ wọn sọ́nà, ká máa ṣe wáàsí, ká máa sọ tó dáa tí ó ṣe wọn láǹfààní, ká máa ṣe fún àwọn olórí. Ìdẹ́ pé ní ká máa wá tábà tí wá dọ́dọ̀ wọn, ká máa sọ pé ní kò sírú wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n ń saburú, tí wọ́n ń ṣàìdá, ká má lè kojú wọn, ká má lè sọ fún wọn. Eléyìí kò bójú mu. Àdísì Tamimu Dari, òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ẹ̀sìn wa yìí nàṣíhà ni. Wọ́n wá ní ká aláàsì nàṣíhà náà fún ó ní fọ́lọ́run ọba àti tírà Ọlọ́run ọba àti àwọn òjíṣẹ́ àti àwọn olórí àtàwọn tá ń tẹ̀lé olórí. Títọ́ Ọlọ́run ọba ní pé ní ká ṣe nàṣíhà náà nítorí tọ́lọ́run ọba, káìsẹ́ ní Alukurani àti súnà òjíṣẹ́ ńlá Muhammad sallam, káìsẹ́ fún àwọn olórí wa àti gbogbo àwọn mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹrin, ká ràn wọ́n lọ́wọ́, kìí ṣe ká máa bínú wọn, kéèyàn máa ṣe ìta fọlórí, kí a máa ṣépè, kó máa sọ tí ò dáa. Ká nífẹ̀ẹ́ wọn, ká súnmọ́, ká pọ́nlé, ká ràn wọ́n lọ́wọ́, àtàwọn. Ẹlẹ́ẹ̀karùn-ún, ká ṣàdúà fún wọn. Kìí ṣàdúà arọ́ táwọn èèyàn ń ṣe lónìí, àdúà òdodo. Gbogbo àwọn aṣíwájú wọn ní ká máa ṣe àdúà fún àwọn olórí wa. Ọlọ́run ọba òun náà ní abẹ kó mọ́ ṣàìṣe dáadáa fẹ́nì kọ̀ọ̀kan wọn. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn lórí ọ̀rọ̀ olórí adájọ́, olórí àwọn adájọ́ Nàìjíríà pátápátá, èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ọ̀rọ̀ náà ò ṣeé gbọ́. Ká ní àwọn kan wọ́n wá ń takò olórí nípa pé ní àwọn kan ṣàìdá, olórí adájọ́ ṣàìdá, àwa ní kó fi lẹ́lẹ̀. Ńgbò ní ó tó fi àìdá náà lẹ́lẹ̀? Ńgbò ní gbogbo àwọn tí ń dájọ́ fà àìdá lẹ́lẹ̀? Àwa kí lẹ́yìn, àwa gbè lẹ́yìn rẹ̀, àwa dúró, àwọn kan wá ń sọ̀sọkúsọ. Tá a sì mọ̀ pé ní kò sí tó pa Nàìjíríà yìí, àfàwọn olè olórí, àwọn olè jìbìtì, àwọn kàǹkàkàǹkà olè tí ń kó tún olè náà, tí ń déwájú adájọ́, adájọ́ kan bẹ̀rù wọn, tí ń pín dúkìá pẹ̀lú àwọn adájọ́. Ọlọ́run wa ní kí ń kó sí tàkúté. Ó wá jẹ́wọ́ fúnra rẹ̀ pé ní lóòótọ́ ni òun gbàgbé bílíọ̀nù ló gbàgbé. Nígbà táwọn èèyàn ń kú tí ò sí tí ó jẹ, tẹ́nìkan wá ń gbàgbé bílíọ̀nù, tẹ wá ní ká fi lẹ́lẹ̀, ń bò láàtó ṣàtúnṣe. Nínú nǹkan olórí kó máa bá ní tí ń ṣe, kó máa bá lọ lórí ẹ̀tọ́, Ọlọ́run ó máa pàgbé wà pẹ̀lú rẹ̀. Àwọn èèyàn dáadáa wọ́n máa bẹ pẹ̀lú rẹ̀.
Ọwọ́ yan aláburú, kò sí tó ń ṣe fún. Inú wa dùn ìpè ní wọ́n ti sọ pé ní ọjọ́ Monday tí ń bọ̀ yìí, wọ́n dájọ́ rẹ̀. À ń retí tí ó ṣẹlẹ̀. À ń bẹ Ọlọ́run Ọba tọ́lá rẹ̀ ga kó má ṣàì fi ọkàn wa balẹ̀, kó wá sí gbogbo wa lórí rẹ̀. Àmín. We give thanks to Almighty Allah